A sì ń sọ lónìí pé ẹgbẹ́ yín la wà, ẹ̀yìn yín la wà, bàbá wa Aláàfin, ẹ̀yin lọ́ba gbogbo ilẹ̀ Yorùbá. Àwa mùsùlùmí tá a ní kan ṣe tọpọlọ wá sí pé tá a pọ̀ ńlẹ̀ Yorùbá tí ń wọ̀ tí pé ta ni ọ̀jẹ̀ lè máa mú o, irú ọba wo lè yí o? Ṣùgbọ́n ẹni ọ̀yẹ wá tó yẹ ní màmú lẹ́lọ́rọ̀ yíyàn ní Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì tá a dúpẹ́ sí nípa ẹni ó nímọ̀ lẹ́yìn ilẹ̀ Yorùbá yìí o. Gbogbo ọba tó bá yọ wà ń bẹ, kò sí ẹnìkan wájú yín, ẹ wà lábẹ́ ẹnìkan kan. Olóṣèlú tó lọ gbé èèyàn léyìn lórí tara rẹ̀ jẹ ni. Òṣèlú ọ̀ lọ láìpẹ́ yìí. Òṣèlú tó ń gbé ọmọ ọba fọ́sùn yọ lọ láìpẹ́. Òṣèlú tó ń bọ̀ náà lẹ ti ń gbọ́ yìí, òṣèlú tó ń lẹ ti ń gbọ́ yìí. Àwọn ará ilẹ̀ Yorùbá, irú ọba bíi tiyín la lè pè lọ́ba ilẹ̀ Yorùbá. Ẹ̀rẹ́ ìtọ́ yà lọ tó ń sẹ̀sì sí bàbá wa Oòduà òsè, ọkàn tara rẹ̀ jẹ lásán ni. Ọba àròlé fún bàbá wa tọ́dá Yorùbá lẹ̀, Oòduà, Aláàfin Abdulhakeem ni. Ẹ wá fẹ́ yan èèyàn láàrin wa, àwọn ẹlẹ́bọ àfáà wa wọ́n ń bẹ, kò sí ìlú òsì. Tẹ́ ẹ bá ti mú wọn ní ìṣẹ̀lẹ̀ láti wọn ẹlẹ́bọ ẹgbẹ́ yìí lẹ́sìn kíni lẹ́mú bàbá ìtẹ́ èèyàn yìí ìṣẹ̀lẹ̀bọ àfáà ni. Ìkọ̀dà bí àwọn kan tó ẹgbẹ́ máa bú ànábì, àwọn òpònú kan tí kéwò yé àfáà dáadáa lèyí. Aláàfin àròlé òótọ́, àròlé gangan fún bàbá tó ṣẹ̀ wálẹ̀ Oòduà, àròlé gangan nù. Inú wa dùn fún ọ̀rẹ́ wa tẹ́ èèyàn ní ìmáàmù. Nǹkan mẹ́ta nínú wa fi dùn. Ọ̀rẹ́ wa náà, bàbá wa, wọ́n ti di bàbá wa o, torí wọ́n ti di ọ̀gá lé lórí gbogbo àwa mùsùlùmí nílùú Ọ̀yọ́ àbí Ọ̀yọ́ land. Bàbá wa Al-Imam Barrister Sheikh Bilal Akínọlá, mo kí àwọn náà tí wọ́n kú oríire tí wọ́n yàn wọ́n ní imam. Àmọ́ náà ní imam yìí, Ọlọ́run ṣe kẹrì sí. Ṣùgbọ́n nǹkan mẹ́ta nínú wa fi dùn sí ọba Hakeem Aláàfin. Nǹkan mẹ́ta a rí wípé number one, ìwà yín, ìṣe yín níṣẹ́ tẹ́ ẹ dé báyìí, ẹ kì í sọ ọ̀tá àwa mùsùlùmí. Wàláì, number one yẹn. Ẹ gbẹbọ lórí wípé ẹbọ làwọn ń ṣe o, ọ̀rọ̀ àwọn kan ń ṣẹbọ tí wọ́n fi ń sọ̀tà Islam. Ẹ gbẹbọ lórí rárá. Ọba lẹ gbé lórí pé ọba lè ní torí tí ọba jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́bọ kan lẹ̀ bá lọ rí wá awo àbẹ́nìkan tí wọ́n sọpọ́ọ̀tì ẹlẹ́bọ lẹ́bàá ní èyí tí wọ́n sọpọ́ọ̀tì ẹlẹ́bọ, ó ní ọyẹ kọjá máàmù Ọ̀yọ́. Kábíyèsí Aláàfin, iyì yín ó ní wípé bàbá yín látijọ́ tó ti ṣe àwọn ọmọ rẹ̀ lẹ́tí ń pe Yorùbá, majority ọmọ rẹ̀ lónìí nílẹ̀ káàró òjìire mùsùlùmí ni wọ́n. So ibi tí ọmọ bá sì ń ṣe, tí bàbá bá jó lórí ọmọ, ọgbọ́n ọmọ ọmọ ìwà àwọn ọmọ Yorùbá original lónìí, ìtọ́pọ̀jù nù wa mùsùlùmí ni wa. Kódà kan lẹ ẹlẹ́bọ mọ́ Christian, wọn ò tí tó mùsùlùmí tí ń bẹ lẹ̀ Yorùbá tọ́jọ́ Yorùbá. Ẹ wá fẹ́ yan èèyàn láàrin wa, àwọn ẹlẹ́bọ àfáà wa wọ́n ń bẹ, kò sí ìlú òsì. Tẹ́ ẹ bá ti mú wọn ní ìṣẹ̀lẹ̀ láti wọn ẹlẹ́bọ ẹgbẹ́ yìí lẹ́sìn kíni lẹ́mú bàbá ìtẹ́ èèyàn yìí ìṣẹ̀lẹ̀bọ àfáà ni, ọ̀jọ̀gbọ́n ni, onílàákàyè ni, ẹni tó ṣe é fẹ̀yìntì ni, ẹni tó ṣe é proud pé ìmáàmù Yorùbá lè yí kọ́dà bí àwọn kan tó ẹgbẹ́ máa bú ànábì, àwọn òpònú kan tí kéwò yé àfáà dáadáa lè yí. Èyí tẹ́ èèyàn, inú wa dùn. Ìdí aláwọ̀kọ́ nù. Sẹ́ni ìdí ẹlẹ́ẹ̀kejì ni pé lọ́wọ́lọ́wọ́ nù tí ń jẹ wá ń yà, òun ni àwọn aṣáájú ẹ̀sìn tó jẹ́ wípé wọn ò ní tí wọ́n lè máa pọ́nlé lára wọn. Àwọn aṣáájú ẹ̀sìn, báyọ̀ jẹ́ lèmọ́mù ni, àbí wọ́n fi jẹ́ mùfásírù ni, àbí wọ́n fi jẹ́ aṣáájú ẹ̀sìn ni, kò sì sí nǹkan tí Islam máa fi pọ́n àyàn lé lára wọn, ó ní mọ̀. Ẹ wá lọ yẹ ẹni tó pé ọmọ kéwú, ó tó mọ̀wé, barrister ni, ibo láti rú ẹ lẹ́yìn fún ọpọlọ́run fún wa ní bàbá ìmáàmù wa Ògbómọ̀ṣọ́, PhD, Dr. Yunus Ayélára. Ọlọ́run ẹ̀fọ́ wa ní PhD kan náà ní wòǹbí ìmáàmù wo ní. Ọlọ́run wá fún wa ní ìlú Ọ̀yọ́, ìlú ládọ̀ Ọ̀yọ́, ìlú a máa ń sọ̀rọ̀ nípa àwọn ìlú Yorùbá tó tóbi ju ẹ̀sìn àlefì Islam proud mbẹ́, Ògbómọ̀ṣọ́ àlefì Islam proud mbẹ́, ìlú Ọ̀yọ́ àlefì Islam proud mbẹ́, ẹ̀sìn àlefì àwọn mọ́mù tọ́lọ́wọ́n bá yàn síbẹ̀, àtàwọn àdúgbò náà, àwọn ìlú àbẹ́ríkà nínú ẹ̀kọ́ o tó mọ́ tóbi tó ibi tí nǹkan ti ń àwa mùsùlùmí tá a ní kan ṣe tọpọlọ wá sí pé tá a pọ̀ ńlẹ̀ Yorùbá tí ń wọ̀ tí pé ta ni ọ̀jẹ̀ lè máa mú o, irú ọba wo lè yí o? Ṣùgbọ́n ẹni ọ̀yẹ wá tó yẹ ní màmú lẹ́lọ́rọ̀ yíyàn ní Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì tá a dúpẹ́ sí nípa ẹni ó nímọ̀ lẹ́yìn, àpọ́nlé ara mùsùlùmí Yorùbá ó ti ń padà sára rẹ̀. Inú àyìnbá àwọn tá a ní òní Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù tuntun ní ìsìn lọ́yọ̀ọ́, wọ́n ti tó fi proud. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ọba tẹ́ bá fẹ́ gba orí yẹ tẹ́sí ẹ̀kọ́ Ọlọ́run ó bínú sí irú tẹ́ ẹ̀kẹ́ máa ṣeré o. Ẹ má yàn àwọn àmọ́mù ọ̀dẹ́ o, àmọ́mù tó ti gbó tó yẹ pé ìkàkùkà wọn máa kà lórí mímbàrí o, àti ọmọ kéwú kọ̀yọ́ gbà kan yàn wọ́n máa mọ́ yọ tọ́ka sẹ́lòmíì tọmọ kéwú jùlọ tó ní kọ́yẹ̀kọ́ jẹ ìmáàmù láfi pè ní ìmáàmù ọ̀dẹ́. Nítorí ọ̀ máa ṣe nítorí ò lè ṣe kọ́lọ́run kó fi yàn ọ́ lórí nǹkan pè ní ìmáàmù ọgbọ́dọ̀ ní mà ọgbọ́dọ̀ já wọn kúrúǹtù tí wọ́n kàn balẹ̀ ayé jẹ́ ogun ní àmọ́ àwọn àmọ́ ní mà ìmáàmù Ọ̀yọ́ ọ̀yẹ́ wa. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa Aláàfin, ìmáàmù tẹ yẹn yìí, wọ́n mọ̀ yìí pé nǹkan ti kọjá tọ́pọ̀ níwájú yín, ọ̀rọ̀ ti pọ̀ lé lórí, ṣùgbọ́n wọ́n lọ́lọ́pọlọ onílàákàyè onímọ̀dé onílàákàyè mọ́. Nínú tó nù wá nù ní ìdarí àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá lónìí, ó ní ọgbọ́n tàbí ìmọ̀. Ẹlòmíì ní ìmọ̀ kò gbọ́n, ẹlòmíì sì gbọ́n, ìmọ̀ ní ọjà àmọ́ ìmọ̀ tí ò ní ní ọjà àmọ́ bọ́gbọ́n rẹ̀ ti tó.
Ṣé ẹni máàmù tẹ́yẹ̀ yìí, máàmù tó nílàákàyè ni, ó ti tọ́ka sí pé náà nílàákàyè, torí àwọn nǹkan tí wọ́n lè fi halẹ̀ mọ́ yín, àwọn nǹkan tí wọ́n lè fi tàn yín, bí kò sọ pé sẹ́yìn pé gbélé, ṣùgbọ́n ní ìsìn ìwà tẹ́ wọ́ tọ́ka sí pé bẹ́ẹ̀ gbélé ẹ mọ́lé ju ẹni tí ń gbélé mi lọ. Torí ọgbọ́n náà tí wọ́n bá ní ẹnìkan ní certificate lọ́wọ́, kò tí ì tó ní experience ọgbọ́n. Ìmáàmù yìí gbọ́n o, ìmáàmù tó fẹ́ràn everybody ni o. Mo wá ń sọ fún gbogbo àwa ìmáàmù pátá, àtàlálàáfà pátá àti mùsùlùmí pátá nílùú Ọ̀yọ́, even ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀já support ìmáàmù yìí náà. Ara àwọn ìmáàmù òtọ́rì, ara ìmáàmù wọn sọ fẹ́yìn náà, ẹ táwọn express lọ́dọ̀ yìí ni pé orí yín pé, ẹni mọ̀ olóòótọ́ ni yín, ẹ̀yin ò ní bú àwọn sàbí ànàbí, ẹ̀yin ò ní sọ̀sọ̀kúsọ, ẹ̀yin ò ní ṣe fátó òsì, ẹ̀yin ní ṣe wáàsí òsì, ẹ̀yin ní polówó ẹbọ, ẹ̀yin ní gbẹ́bọ lárugẹ. Gbogbo dáadáa táwọn express lọ́dọ̀ yìí, bàbá ìmáàmù, ọ̀dọ̀ wọ̀nyí o, bàbá ìmáàmù, ọ̀dọ̀ wọ̀nyí o, ẹ má disappoint wa o, ẹ sì má disappoint kábíyèsí. Èyí tí kábíyèsí ṣe, ó pọ́n wa lé o. Ẹ̀yin ẹ̀rẹ́, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ bá ní kí bàbá wa láàfin. Tí wọ́n bá fún àwọn kùdárù, àwọn ọ̀rẹ́ àwọn ẹlẹ́bọ, tó bá fún wa bí nǹkan ṣe rí òní rí báyìí. Inú wa ń dùn lónìí pé òun làákàyè wọ́n fún, onímọ̀ ni wọ́n fún, ẹni tí èsì ọ̀rẹ́ ẹlẹ́bọ ni wọ́n fún. Àdúgbò ẹ̀dọ̀ lọ bàbá ìmáàmù, bẹ́ẹ̀ sì máa ṣe pẹ̀lú bàbá ọba yìí, ẹ máa bá ní súnmọ́ wọn dáadáa, tó fi máa tó máa mọ̀ nípa Islam sí dáadáa, torí ọba yìí nílàákàyè, ó kàn nídìí alásùnmọ́ rí tí ó máa ṣàlàyé bí nǹkan ṣe rí fún wọn ni. Àwa gan a sì ń sọ lónìí pé ẹgbẹ́ yín la wà, ẹ̀yìn yín la wà, bàbá wa láàfin, ẹ̀yin lọ́ba gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yìí o, gbogbo ọba tó bá yọ wà ń bẹ, kò sí ẹnìkan wájú yín, ẹ wà lábẹ́ ẹnìkan kan. Olóṣèlú tó lọ gbé èèyàn léyìn lórí tara rẹ̀ jẹ ni. Òṣèlú ọ̀ lọ láìpẹ́ yìí, òṣèlú tó ń gbé ọmọ ọba àfọ́sùn yọ lọ láìpẹ́, òṣèlú tó ń bọ̀ náà lẹ ti ń gbọ́ yìí, òṣèlú tó ń lẹ ti ń gbọ́ yìí. Àwa ará ilẹ̀ Yorùbá, irú ọba bíi tiyín la lè pè lọ́ba ilẹ̀ Yorùbá. Ẹ̀rẹ́ ìtọ́ yà lọ tó ń sẹ̀sì tí bàbá wa Oòduà ò sí, ọkàn tara rẹ̀ jẹ lásán ni. Ọba àròlé fún bàbá wa tọ́dá Yorùbá lẹ̀, Oòduà, Aláàfin Abdulhakeem ni Abímbọ́lá òun làákàyè wọ́n gbọ́n tiẹ̀, ẹ̀mí ogun o, kábíyèsí, ẹ̀mí ogun o. Ọmọ yín bẹ̀rẹ̀ lèmi náà, ọmọ yín bẹ̀rẹ̀ lèmi náà, àbọ̀ wà kí pẹ̀lẹ́pẹ̀lẹ́, àbọ̀ wà kí bàbá wa ìmáàmù náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀mí ogun làgbàrá láwà pẹ̀lú yín gbẹngbẹ́. Àwọn iṣẹ́ tí wọ́n máa dá lọ́nà o, àwọn dèdèrè tí wọ́n bá ń bú àwọn bọ́ dá mi lọ́nà, mi náà dọ̀ lọ́nà, bọ́ bá já àwọn ọjà tó ọlọ́pàá náà ọmọ yẹn pé ẹ bá ti bọ́ ọjà wọn kẹsì bá àwọn ẹsẹ̀ máa rí tí ìsìn rìn ní ó ti pọ́. Ẹ bá ti fẹ́ pọ́ báyìí, wọn náà ojú ẹ̀ ni má pààyàn o, ṣùgbọ́n mọ́jà kẹ́nì kó fi ọ̀bọ wọ́n fi lọ tó jẹ́ àfa àti tàwa kì sáfọ́ dẹ̀ tẹ́ àmú pílò tẹ́ fi fún lọ́rùn ní àwọn pàgbẹ́ gbà mí tẹ́ fi fún lọ́rùn pa nígbà tí ìbọ̀wọ̀ mi ò sí ń bẹ̀. Tó wọ́n bá lọ jà ájà náà ni, àwọn ò ní báyàn jà, ẹ̀kọ́ Islam a sì ní ẹran kàti báyàn jà, ṣùgbọ́n ààrẹ di tẹ́nìkan bá fẹ́ bá àjà kálí bàjà. Tó gbogbo ayé tó máa ń lo tọ́ọ̀gì, ayé yẹn ti lọ, ayé òfin làwà yóò. Ọba náà lè sun ẹ̀wọ̀n, ọba tó bá lo tọ́ọ̀gì kan àbọ̀ Ọlọ́run náwọn kìnìún kan tọ́ọ̀gì wí tí ilé tí wọ́n ti lò ní àwọn eré kan yẹn. Ẹ gbàdúrà olófin ni a amòfin asúnmọ́lófin, àjọ ń sọ òṣèlú yìí ni, àjọ wà ní ìjọba yìí ni. Ọkàlùkọ́ lọ ṣe gidọ̀ àwọn òṣà olórí burúkú tẹ̀ ń gbé káàkiri, tẹ́ máa ń mú jẹ, tẹ́ máa ń pààyàn, lálejò ọ̀gbọ́dọ̀ wọ̀lú, ẹ lọ pa àwọn òṣà ntì. Arìndìn ni máa jọba lórí òṣà, arìndìn ẹ̀gọ́ amúgbó aláìníláàkáì jọba lórí òṣà. Ọ̀sán àwọn àmọ́ sọ fún béèrè orí èèyàn, òun béèrè ẹ̀jẹ̀ èèyàn, kò ní dáa fún òṣà wọn. Bàbá olúwo, ẹ kú oríire o, òótọ́ ti múlẹ̀, ariwo òótọ́ tẹ̀ ń pa ó ti múlẹ̀ tí bàbá wa láàfin fi yan irú bàbá wa ìmáàmù tuntun yìí, ẹni ìmáàmù ogun encouragement ló jẹ́ fún gbogbo ẹ̀yin ọba yòókù tí àṣẹ ní máa yan ìmáàmù bá wà lọ́dọ̀ yín. Àtẹ̀yìn míì náà tó pé ọwọ́ yín làṣẹ wà, ẹ̀gbìn lọ sọ́dọ̀ ọba ọ̀sán rẹ̀ ni. Ẹ má bá wa yan àwọn òpònú mọ́ o. Tẹ́ bá ti yan òpònú, gbogbo yín lòpònú o, tìlútìlú yín lòpònú. Ẹ má yan òpònú mọ́ o. Àwọn tó bá ń kéwú dáadáa báyìí, báyìí tó kàwé ọ̀dà ìtọ́jú ọ̀nà yẹn ní kọ́sá kéwú, kọ́ mójútó kéwú, kọ́ mọ̀ sí àwọn dẹ̀dẹ̀rẹ̀ tí ń parọ́ mọ́ wọn máàmù Buhari o. Ọmọ sì yẹn sọ̀tàn ànábì Dáúdà pé ọgbà ìyàwó ìyàwó àìmọ́ kéwú ni o. Ẹlòmíì gan wà tó pé kò ọ̀yà bá sàtúkè ti sánáwì lọ́wọ́ rẹ o. Ìdàdí gan bá lọ́wọ́ rẹ kẹ́ mọ̀ sí hà ní níbi tí kéwú rẹ̀ wọ́dé because tí kéèyàn bá dàrú òní máa sọ pé ànábì Dáúdà ọfẹ́ gbà ìyàwó ẹnìkan àwọn gbà tí ọba rí tí àkà àbí wọ́n ń kà á fún ni ìwé òun náà máa tí àkà dáadáa. Yóò máa mú onílà káyè ní kẹ́ máa yàn. Ẹjọ́ bá wọ́n máa ṣe competition fún wa bí ọba àlá ṣe ṣe. Bàbá ọba àlá ẹkú làkáyè, wọ́n ṣe competition fún ẹni ó mọ kéwù jù ní wọ́n fi yàn ní máàmù nílà. Bó ṣe kẹ́ máa ṣe ní máa yí àwọn àmàmù ológun, àwọn ẹgbẹ́ yín tẹ́jọ́ ń lọ bí ogun, tẹ́jọ́ ń lọ bí ogun, tẹ́jọ́ ń lọ bí mítìní ológun ni. Ìrẹ́ àmàmù báwọn ẹ bá ti yàn wọn, ọ̀dẹ̀ ní ìlú, ọ̀dẹ̀ ní máàmù, ọ̀dẹ̀ lọ́ba yẹn, ọ̀dẹ̀ ní gbogbo yín. Ọlọ́mọdé káwọ̀ Ọ̀yọ́ dẹ o. Nílùú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ni ọ̀jọ̀gbọ́n lẹ́fi jọba, ọ̀jọ̀gbọ́n ní ẹ fi jẹ́ lè máàmù, ọ̀jọ̀gbọ́n ní gbogbo aráàlú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ní mùsùlùmí bẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala alhamdulillahi rabbil alamin.